Ẹ kí hallelujah o. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìyè wa, a dúpẹ́ láàárọ̀ yìí nítorí pé ẹ kà wá yẹ láti wà níwájú yín. A yìn yín lógo nítorí àánú èyí tá a rí gbà. A dúpẹ́ àlàáfíà nínú ayé wa. A dúpẹ́ ààbò. A dúpẹ́ ìfẹ́ tí ò níye èyí tí ẹ̀yin Ọlọ́run fi hàn nínú ayé wa lójoojúmọ́. A dúpẹ́ pé ẹ ò jẹ́ ká wà nínú àìsàn àti ìdààmú. A dúpẹ́ pé àjálù ibi ẹ ò jẹ́ kó jálù wá. A dúpẹ́ pé ẹ ò jẹ́ ká ṣọ̀fọ̀. A dúpẹ́ pé ìpinnu ọ̀tá lórí ayé wa, ẹ ò jẹ́ kó wá sí ìmúṣẹ. A dá gbogbo ògo, gbogbo ìyìn ńlá dá padà fún yín láàárọ̀ yìí nítorí pé a gbé apá wa ó ṣe é gbé, a gbé ẹsẹ̀ wa ó ṣe é gbé. Ẹ̀yin Ọlọ́run fi ìfẹ́ yín ẹ fi dáàbò bò wá títí di ọjọ́ òní. Òní ní ọjọ́ kìíní oṣù kẹrin. Ẹ ò jẹ́ ká ti bá oṣù kẹta lọ. Ẹ ò jẹ́ ká ti bá oṣù kejì lọ. Ẹ ò jẹ́ ká ti bá oṣù kìíní ọdún yìí lọ. Ẹ̀yin Ọlọ́run tó pa wá mọ́, ẹ pa wá mọ́ títí di ọjọ́ òní. A dá gbogbo ògo padà fún yín. A mọ rírì tẹ́ ń ṣe nínú ayé wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Bí a ṣe wá síwájú yín láàárọ̀ yìí, a bẹ̀bẹ̀ lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Ohun gbogbo tó yẹ wá yẹ ògo yín láàárọ̀ yìí, lórúkọ Jésù, ẹ ṣe fún wa. A béèrè pé ẹ̀yin Ọlọ́run yóò bá wa pàdé ní ọ̀nà ọ̀tun. Ẹ bá a ṣe ń wọnú oṣù tuntun yìí lọ, à ń gbàdúrà pé oṣù yìí yóò jẹ́ oṣù ayọ̀ fún wa. Oṣù yìí yóò jẹ́ oṣù ìgbéga fún wa. Oṣù yìí yóò jẹ́ oṣù tá ó rí àánú gbà. Nínú ìpàdé yìí lónìí, tá a bá rí agbára kágbára èyí tó tá ò rí nínú Jésù tó fẹ́ farahàn nínú ìpàdé yìí, lórúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀ ẹ gbà wọlẹ̀. Nínú ìpàdé yìí, èyí la fẹ́ rí, a ò wá rí ènìyàn. À ń bẹ̀bẹ̀ pé nínú gbogbo tá ó ṣe lónìí, lórúkọ Jésù, Olúwa farahàn. Olúwa dáwọ́lé wọn. Gbogbo àwọn ìránṣẹ́ tí wọ́n Ọlọ́run ó lò, Olúwa dáwọ́lé wọn. Jẹ́ ká jẹ́ orísun ìbùkún fún àwọn ènìyàn rẹ̀. A gbàdúrà lórúkọ Jésù Kristi, tá a bá rí ogun kógun tó farahàn tàbí tó farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan, irú ogun bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run ẹ gbá wọlé. Ẹ jẹ́ ká rọwọ́ agbára yín, ẹ jẹ́ ká rọwọ́ àánú yín. Ògo ní forúkọ yín, Ọlọ́run ìyanu, Jésù Kristi Olúwa wa. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Bàbá. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Ọmọ. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Ẹ̀mí Mímọ́. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Bàbá. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Bàbá. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Ọmọ. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Ẹ̀mí Mímọ́. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Bàbá. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Òní ní ọjọ́ kìíní oṣù kẹrin. Ọlọ́run tí ò jẹ́ ká wà nínú àìsàn. Ọlọ́run tí ò jẹ́ ká wà nínú ìdààmú. Ọlọ́run tó pa wá mọ́, tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Mò ń kà láti inú ìwé orin Dáfídì orí 100 láti ẹsẹ̀ ìkíní. Ó ní, ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa. Ẹ wá tí ẹ̀yin tí ó rí sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó sì mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ni ó dá wa, kì í ṣe àwa tìkára wa. Àwa lé ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Nítorí náà, ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Láàárọ̀ yìí, tí a bá wo ayé wa àti ìdílé wa wò, a ó rí pé ọ̀rọ̀ wa ó tọ́ fún ọpẹ́.
Ẹni ọpẹ́ ni wá nítorí àwọn tí Ọlọ́run ti ṣe. A ó lọ síwájú Ọlọ́run láàárọ̀ yìí láti lọ fi ìmoore wa hàn fún ojú rere Ọlọ́run nínú ayé wa, fún àánú Ọlọ́run lórí ayé wa, fún àánú Ọlọ́run lórí ayé ọmọ. A ó lọ dúpẹ́ fún ìwàláàyè rẹ̀. Onísáàmù wípé kí kì í bá ṣe Olúwa tó wà nípa tiwa. Ọlọ́run ló dá wa sí ni ò jẹ́ kí ìjàmbá kó jálù wá. Ọlọ́run ló dá wa sí ló jẹ́ kí ó ṣeé ṣe fún wa lónìí láti wà nínú ìsìn yìí. Nípa bẹ́ẹ̀, ẹ lọ síwájú Ọlọ́run láàárọ̀ yìí kẹ́ ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ gbóhùn sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run lórí wa, fún oore Ọlọ́run lórí ọmọ, fún oore Ọlọ́run lórí aya. Ọlọ́run tí ò jẹ́ kí ìfẹ́ Sàtánì kó ṣẹ lé wa lórí. Ọlọ́run tí ò jẹ́ kí ìpinnu ọ̀tá kó ṣẹ lé wa lórí. Ọlọ́run tó dá wa sí tọmọtọmọ. Ọlọ́run tó dá wa sí tayataya. Ẹ gbé Ọlọ́run ga. Ẹ fi ìmoore yín hàn fún. Òun ló fi ọwọ́ agbára rẹ̀ ló fi pa wá mọ́ tí tá a fi wọnú oṣù yìí láyọ̀ àti àlàáfíà. Ẹ yìn ín lógo nítorí pé òun ni olú afẹ́fẹ́ ibi kò jẹ́ kó fẹ́ lù wá. Ọlọ́run tí ò jẹ́ kí ọmọ wa kó dẹrù fún wa. Ọlọ́run tí ò jẹ́ kí ọkọ kó dẹrù fún wa. Ọlọ́run tí ò jẹ́ kí aya kó dẹrù fún wa. Ọlọ́run tí ò jẹ́ ká di ẹni tí wọ́n ń kọ̀ ọ́ kiri. Wọ́n á máa kọ̀ ọ̀yàn níbi iṣẹ́ wa ní àìsàn yìí ò lè máa gbé wá bí iṣẹ́. Irú ipò tó wà yìí ò lè máa wá bí iṣẹ́ mọ́. Ọlọ́run tí ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ibi kó ṣẹlẹ̀ sí wa. Mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbé Ọlọ́run ga níbikíbi tẹ́ ẹ wà. Ẹ jẹ́ á lanu wa ká dúpẹ́, ká fi ìmoore wa hàn. Ẹ kọrin tuntun sí Olúwa. Ẹ jẹ́ ká gbéga nítorí òdodo rẹ̀. Ní orúkọ Jésù òde àgbàdua. Mo fògo fún Jèhófà tó ń jọba. Mo fògo fún Jèhófà tó ń jọba. Ó jọba nínú ayé mi, ó jọba. Mo fògo fún Jèhófà tó ń jọba. Mo fògo fún Jèhófà tó ń jọba. Mo fògo fún Jèhófà tó ń jọba. Ó jọba nínú ilé wa, ó jọba. Mo fògo fún Jèhófà tó ń jọba. Dáfídì wípé èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi, èmi ó sì máa fi ìbùkún fún orúkọ rẹ láé àti láéláé. Ó ní ní ojoojúmọ́ lè èmi ó máa fi ìbùkún fún ọ. Èmi ó sì máa yin orúkọ rẹ láé àti láéláé. Nítorí pé ìwọ ni àpáta mi, nítorí pé ìwọ ni ìgbàlà mi, nítorí pé ìwọ ni ààbò mi. Nítorí náà ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní àpáta wa, ó ní ààbò wa, ó ní ò jẹ́ kí ohun búburú kó ṣubú lù wá. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ dúpẹ́ lórí iṣẹ́ yín, ẹ dúpẹ́ lórí ayé yín, ẹ jẹ́ á dúpẹ́ lórí jíjẹ, ẹ jẹ́ á dúpẹ́ lórí mímu. Ọlọ́run tí ò jẹ́ kí aláyọ̀ yọ̀ wá. Ọlọ́run tí ò jẹ́ kí Sàtánì sọ pé bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ gan lórí. Ẹ lọ wọ ara ilé yín. Ọlọ́run tí ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bí ó ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe o. Olódùmarè ó máa ṣe o. Ọlọ́run ó máa ṣe o. Ẹ jẹ́ á dúpẹ́ lórí àwọn ìpàdé wa, bí Ọlọ́run ṣe máa ń bá wa pàdé nínú ìpàdé yìí. Àwọn ìyanu tí Ọlọ́run ń ṣe nínú ayé wa, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká yìn lógo. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ oore rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ àánú rẹ̀. Ẹ jẹ́ ká gbé e ga nítorí pé òní Olúwa, nítorí pé kò yí padà. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká yìn lógo. Ọlọ́run ó ṣé o, Olódùmarè ó ṣé o. Ẹ̀yin lẹ jẹ́ kí àjálù bí ó jálù wá. Ẹ̀yin lẹ jẹ́ kí ìdààmú dé bá wa. Ẹ̀yin lẹ jẹ́ kí ìṣòro dé bá wa. A dúpẹ́ ààbò, a dúpẹ́ iṣẹ́ ìyanu tẹ́ ń ṣe nínú àwọn ìpàdé yìí. A dúpẹ́ ìtúsílẹ̀, a dúpẹ́ ìdáǹdè, a dúpẹ́ pé ẹ kọ̀ àdúrà wa fún bá a ṣe ń ké pè lẹ́yìn Ọlọ́run ń dá wa lóhùn. Ọlọ́run ẹ ṣé o. A mọ rírì ohun tẹ́yìn Ọlọ́run ń ṣe nínú ayé wa nítorí pé ẹ ò dojú àdúrà tì wá. Ẹ ò jẹ́ kí búburú kó ṣẹlẹ̀ sí wa. Ohun tí ọ̀tá ń fẹ́ kó ṣẹlẹ̀ yìí Ọlọ́run ò gbà láàyè láti ṣẹlẹ̀. Ògo ni forúkọ yín o.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ agbára ńlá ẹ̀, fún ọwọ́ àánú ńlá ẹ̀, Fún títóbi ẹ̀, fún ìwàláàyè ẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ wa, nínú ayé wa, nínú ilé wa, nínú iṣẹ́ wa. Ọlọ́run dára sí wa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run tí kò fi wá sílẹ̀, tí kò kọ̀ wá sílẹ̀, tí kò fi wá lé ìfẹ́ àwọn ọ̀tá lọ́wọ́. Ẹ jẹ́ ká yìn ín lógo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo ògo, gbogbo ìyìn fún orúkọ mímọ́ rẹ̀. Olúwa, ẹ ṣeun. Ògo ni fún orúkọ mímọ́ yín. Jésù Olúwa wa. Àmín. Bàbá, gbọpẹ́ wá pé a wà láàyè. Bàbá, gbọpẹ́ wá pé a wà láàyè o. Olúwa wa ẹlẹ́yìn yàn o. Olúwa wa ẹlẹ́yìn yàn o. Bàbá, gbọpẹ́, gbọpẹ́ o, bàbá, gbọpẹ́ mi pé mo wà láàyè. Bàbá, gbọpẹ́ mi pé mo wà láàyè o. O ẹlẹ́yìn o. O ẹlẹ́yìn o láyé. O bàbá, gbọpẹ́ wá pé a wà láàyè. Bàbá, gbọpẹ́ wá pé a wà láyé o. O wá wá ẹlẹ́yìn o. O wá wá ẹlẹ́yìn o láyé. Olúwa, Olúwa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa, Olúwa, Ẹlẹ́dàá wa. Orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa, Olúwa, Ẹlẹ́dàá wa. Orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tó sọ, ẹ tóbi. Kò sọ́ba tó lè fi ṣàkàwé rẹ̀. Ẹ tóbi, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀. Ẹ tóbi. Kò sọ́ba tó lè fi ṣàkàwé rẹ̀. Ẹ tóbi, Olúwa. Mo yìn ọ́ lógo. Mo máa yìn ọ́ lógo. Ibi tẹ̀sìn wá dé, A ó mọ̀ pé a lè débẹ̀ o bàbá. A yìn ọ́ lógo, a yìn ọ́ lógo bàbá. A yìn ọ́ lógo. A máa yìn ọ́ lógo. Ibi tẹ̀sìn wá dé, a ó mọ̀ pé a lè débẹ̀ o bàbá. A yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà wa. Mo yìn ọ́ lógo. Mo máa yìn ọ́ lógo. Ibi tẹ̀sìn mi dé, mi ò máa mọ̀ pé mo lè débẹ̀ o bàbá. Mo yìn ọ́ lógo. Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ kà mí yẹ lónìí ò, mo dúpẹ́ bàbá. Ẹ kà mí yẹ lónìí ò, mo dúpẹ́ ọmọ. Ẹ kà mí yẹ lónìí ò, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ kà mí yẹ lónìí ò, ẹ ṣé ìwọ ń kọ́. Ẹ kà mí yẹ lónìí ò, mo dúpẹ́ bàbá. Ẹ kà mí yẹ lónìí ò, mo dúpẹ́ ọmọ. Ẹ kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ kà mí yẹ lónìí o, ẹ ṣeun o. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ bàbá. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ ọmọ. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ kà wá yẹ lónìí o, ẹ ṣeun o. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ bàbá. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ ọmọ. Ẹ kà wá yẹ lónìí o, a dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ kà wá yẹ lónìí o, ẹ ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rídìí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rídìí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rídìí o lọ́lọ́run wa. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Títí láéláé o, títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Títí láéláé o, títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ. Àmín. Ìjọsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Ní báyìí, a lọ sórin àdákọ fún oṣù kẹrin. Ọlọ́run tó fi ọwọ́ àánú rẹ̀ dá wa sí títí di òní, yẹ ká yìn lógo, ká sì fi oore ọpẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbẹ́kẹ̀lé Aṣẹ́gun bàbá yóò jà fún ọ. Sọgbẹ́ lé bókun tilẹ̀ ṣú. Sọgbẹ́ lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà. Gbẹ́kẹ̀lé láàrin ewu ìdánwò làwa tó sí. Láàrin wàhálà ayé yóò máa ṣamọ̀nà rẹ̀. Sọgbẹ́ lé bókun tilẹ̀ ṣú. Sọgbẹ́ lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà. Jésù tó lọ sí gbà ọ̀rẹ́ tó tọ́ ló jẹ́. Gbẹ́kẹ̀lé onígbàgbọ́, ṣàgbẹ́kẹ̀lé dópin. Ṣàgbẹ́kẹ̀lé bókun tilẹ̀ ṣú. Ṣàgbẹ́kẹ̀lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà. Gbàgbẹ́lé bókun tilẹ̀ ṣú. Ṣàgbẹ́lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà. Bá a ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú ò ní tì wá lórúkọ Jésù.
Jẹ́ ká gbàdúrà. Gbénga lẹ́ẹ̀kan sí Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ mú wa wá fún ìṣe pàtàkì láàárọ̀ yìí láti já ìdè ọjọ́ pípẹ́, láti mú ogun ọjọ́ pípẹ́ tó ń dààmú ayé àti ìpín wa láti mú kúrò. A dúpẹ́ nítorí pé ẹ ṣíwèé ìrántí kàn wá. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ráàyè gbarú àdúrà yìí tó fi jáde láyé. Ayè lógo nítorí pé ẹ ṣí ojú wa, ẹ sì tọ́ wa irú àdúrà tó yẹ ká gbà ká lè bọ́ nínú ìdè àti ogun. Ọlọ́run, bá a ṣe ń wá síwájú yín láàárọ̀ yìí, mo bẹ̀bẹ̀, mo kí ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo sì gbàdúrà pé bí n ó ṣe máa lanu sọ̀rọ̀ fún àwọn ènìyàn rẹ, gbogbo ìdè nínú ẹ̀jẹ̀, gbogbo ìdè nínú omi ara, àwọn àjàgà ọjọ́ pípẹ́ tí ò jẹ́ kí ìrìn àjò àyànmọ́ wa kó tẹ̀síwájú, mo gbàdúrà láàárọ̀ yìí pé ẹ ó já gbogbo ìdè náà. Ẹ̀yin la wá wá kí ayé wa kó lè gún gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́ ẹ̀yin Ọlọ́run, kí àwọn ètò ọ̀run tẹ́ ẹ ti kọ kó lè wá sí ìmúṣẹ. Mo gbàdúrà láàárọ̀ yìí bí a ṣe ń gbé ọkàn lé yín, bí a sì ṣe ń gbé àwọn àdúrà tí ẹ̀yin Ọlọ́run yóò kọ́ wa láti gbà. Mo gbàdúrà pé àdúrà yìí yóò mú ìyípadà wọnú ayé wa. Àwọn ilẹ̀kùn tó ti tì fún ọjọ́ pípẹ́, ẹ̀yin Ọlọ́run yóò ṣí fún wa. Ìrànlọ́wọ́ yóò dìde fún wa. Ògo ayé wa yóò bú jáde. A ó sì rí àánú gbà. Ògo ní forúkọ yín Ọlọ́run ìyanu. Ní orúkọ Jésù Kristi òní a gbàdúrà. Mo kọ́kọ́ ń kà nínú ìwé Jeremáyà orí 31.
Jeremiah 31. Mo fẹ́ ká kọ́kọ́ wo ìlérí tí Ọlọ́run fún wa láàárọ̀ yìí ká tó wọnú àdúrà yìí lọ. Ìwé Jeremiah orí 31, 31, ẹsẹ̀ 13. Ìlérí Ọlọ́run sọ níbẹ̀ yẹn pé nígbà náà ni wúńdíá yóò yọ̀ nínú ijó pẹ̀lú ọ̀dọ́mọkùnrin àti arúgbó wọn ó ṣọ̀kan pọ̀, nítorí pé èmi ó sọ ọ̀fọ̀ wọn di ayọ̀, èmi ó sì tù wọ́n nínú, èmi ó sì mú wọn yọ̀ nínú ìkáàánú wọn. Ohun tí Ọlọ́run, ìlérí tí Ọlọ́run fún èmi àti ìwọ láàárọ̀ yìí ni wípé àti ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin àti arúgbó àti àgbàlagbà, Ọlọ́run sọ wípé lóòótọ́ ni mo rí pé ẹ wà nínú ọ̀fọ̀, nǹkan ò lọ déédéé. Èmi wá láti sọ ọ̀fọ̀ yín di ayọ̀, èmi ó sì tù yín nínú, èmi ó sì mú yín yọ̀ lẹ́yìn àwọn ìṣòro àti ìbànújẹ́ tẹ́ ẹ ti là kọjá. Kí a tó lọ sínú àdúrà láàárọ̀ yìí, n ó fẹ́ kí a wo ìtàn ayé Jábésì ká lè rí wípé kò sí ìṣòro kankan tó dé báyàn láyé tí kò ní ìyípadà tó bá mọ irú àdúrà tó yẹ kó gbà. Lóòótọ́ Sàtánì lágbára, ṣùgbọ́n kò lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣeé ṣe kéèyàn wà ní abẹ́ ìjẹgàba Sàtánì fún ọjọ́ pípẹ́ tí ò bá gbarú àdúrà tó yẹ kó gbà. Bíbélì sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo ṣe? Olódodo jìyà. Lóòótọ́ ló ń gbégbé ayé òdodo, ṣùgbọ́n nítorí pé ìpìlẹ̀ rẹ̀ bàjẹ́, ó lè wà nínú ìyà, yóò dọ́run o, kò lè wà nínú ìyà fún ọjọ́ pípẹ́. Nínú ìwé Kíróníkà kínní orí 4 ẹsẹ̀ 9 sí 10, ó sọ̀rọ̀ nípa ọkùnrin kan tá à ń pè ní Jábésì. Wọ́n pe ìyá rẹ̀ fún un ní orúkọ Jábésì nítorí pé bàbá rẹ̀ sọ pé òun bí sínú ìbànújẹ́. Bí ó ṣe ń jáde láti inú, bẹ́ẹ̀ ni wọ́n fi àgọ́ aṣọ burúkú yẹn wọ̀ lọ́rùn. Wọ́n gbé ẹ̀wù ìbànújẹ́ bọ̀ lọ́rùn, ẹ̀wù àjàgà wíwo. Wọ́n fi ìlànà ibi sínú ayé rẹ̀ tí ó mọ̀ rù títí ọjọ́ ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni bí Jábésì ṣe ń dàgbà, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ rẹ̀ ń pọ̀ sí. Bí Jábésì ṣe ń dàgbà, bẹ́ẹ̀ ni ìṣòro rẹ̀ ń pọ̀ sí, títí tí ó fi di ọjọ́ kan tó ké pe Ọlọ́run. Jábésì pinnu pé ìdààmú yìí tó gẹ́, òun fẹ́ ìyípadà. Ó sì fi àdúrà mẹ́rin síwájú Ọlọ́run. Ìwọ Ọlọ́run, ò bá jẹ́ bùkún mi ní tòótọ́. Ìkejì, kí o sì sọ agbègbè mi di ńlá. Ìkẹta, kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi. Kí ìwọ kó o má jẹ́ kí n rí ibi àti ìbànújẹ́ mọ́. Bíbélì sọ pé ohun gbogbo tí ó béèrè ni Ọlọ́run sì ṣe fún un. Láàárọ̀ yìí, bí ó ṣe gba àdúrà sí Ọlọ́run ní àkòrí tá a níyẹn, gbogbo tó o bá fi ẹnu rẹ sọ lónìí, ọ̀run yóò mú àṣẹ dé bá. Mo ní ọ̀run yóò fún ọ ní ìbéèrè rẹ lórúkọ Jésù. Lórí àwọn ìṣòro kíṣòro tó gbé wá bí láàárọ̀ yìí, ìṣòro ìpìlẹ̀, ìṣòro tó ń pa wá lẹ́kún, àwọn àjàgà kan wà tí a jogún tó sì dí ìgbéga lọ́wọ́. Ọlọ́run sọ fún ìwọ náà láàárọ̀ yìí pé mo mú ọ wá láti mú ìbànújẹ́ rẹ kúrò. Olúwa ní bóyá ọ̀dọ́mọkùnrin ni ọ́ ni o, bóyá ọ̀dọ́mọbìnrin ni ọ́ ni, bóyá arúgbó ni ọ́ ni. Ọlọ́run sọ pé òun ṣetán láti yí ìgbà rẹ padà. Òun sì ṣetán láti rẹ̀ ọ́ ní ẹkún, láti mú ìgbà rere dé bá ọ, bó ṣe mú dé bá Jábésì. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí nínú ayé rẹ. Àkòrí àdúrà wa ní Fún oṣù yìí ni yíyí ìlànà ibi padà láti lè wọnú ògo lọ. Nínú àpèjúwe tí mo fún ọ yẹn, orí bí Jábésì ṣe yí ìpín tiẹ̀ padà tí ayé rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí fi ògo fún Ọlọ́run. Lẹ́yìn àdúrà tòní, ohunkóhun tí kò fògo fún Ọlọ́run nínú ayé rẹ, ohun gbogbo tí Sàtánì ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè, bóyá ìgbéga, bóyá ìbújáde, bóyá ìrànlọ́wọ́, bóyá ìrí aláàánú, bóyá ìbànújẹ́ nílé ọkọ, tàbí ìbànújẹ́ lórí ọmọ, tàbí ìbànújẹ́ lórí iṣẹ́, ohunkóhun tí Sàtánì ronú pò ti dè ní àdèpá, bóyá èyí tá a jogún lára bàbá tàbí ìyá, Ọlọ́run sọ pé ìyípadà yóò dé bá ọ láàárọ̀ yìí lórúkọ Jésù. Now, ní kankan, kí ni à ń pè ní ìlànà ibi? Ìlànà ibi jẹ́ àpẹẹrẹ tàbí ìgbé ayé ènìyàn tí ènìyàn jogún nínú ìdílé, yálà láti ọ̀dọ̀ òbí tàbí láti inú ẹ̀jẹ̀ ìdílé. Ìlànà ibi ni àwọn ohun tí ó ń jẹyọ nínú ayé ènìyàn tí a sì rí àpẹẹrẹ rẹ̀ nínú ayé ìpìlẹ̀ wa, bóyá nínú ayé bàbá, bóyá nínú ayé ìyá, bóyá nínú ayé bàbá bàbá tàbí ìyá ìyá. Nínú ìtàn tá a gbọ́, a rí pé tó ń ṣẹlẹ̀ nínú ayé wa ó jọ ti àwọn yẹn. Bóyá èèyàn fi àìsàn jọ bàbá, wọ́n sọ pé irú àìsàn báyìí ló pa bàbá bàbá o, irú àìsàn báyìí ló pa ìyá èèyàn o, ó sì wá rí ọwọ́ yẹn náà nínú ayé rẹ̀, tó túmọ̀ sí ni pé ìlànà ibi yẹn wà nínú ayé ènìyàn. Bóyá o ti gbọ́ ìtàn ìṣẹ̀lẹ̀ búburú tó ṣẹlẹ̀ nínú ìdílé, ó sì ṣe àkíyèsí wípé ìṣẹ̀lẹ̀ náà ó ti ń jẹyọ nínú ìdílé tiẹ̀ náà. Nínú ìdílé mìíràn, ó lè jẹ́ ìṣòro ọtí mímu amúra ènìyàn, bí bàbá rẹ̀ ṣe ń mú nìyẹn, bí ìyá rẹ̀ ṣe ń mú nìyẹn. Òun náà wá bó ṣe tiraka tó, òun náà rí i pé ìgbé ayé tí wọ́n gbé nígbà ayé wọn tó ń gbọ́ tàbí tó ń mọ̀ tàbí tó ń ká mọ́ wọn lọ́wọ́, irú ìgbé ayé bẹ́ẹ̀ náà ló ń fara hàn nínú ayé o. A ti rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe nílé wọn. Ó ní ìyá wọn ṣe tó fi kú, ó ní bàbá wọn ṣe tó fi kú. A ti rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé nílé wọn, wọ́n mọ̀ wọ́n sí ilé ọ̀daràn. Ọ̀daràn ni wọ́n máa ń ṣe, wọ́n ó rí ẹnìkan tí ó lọ ẹ̀wọ̀n ńbẹ̀. Tí èèyàn bá ti rí pé yálà nínú ayé òun tàbí ní yálà nínú ayé ọmọ òun, ohun tó fara pẹ́ ó ń ṣẹlẹ̀, ohun tí à ń pè ní ìlànà ibi nìyẹn. Mo ti sọ̀tàn arákùnrin kan rí tí ó wà nínú ìjìyà ṣùgbọ́n tó ń fara pamọ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń ṣe lónìí. Ẹni tí ó jẹ́ pé òṣìṣẹ́ ni nínú ìjọ, tó jẹ́ pé èèyàn ò lè ronú pé irú nǹkan bẹ́ẹ̀ lè máa ṣẹlẹ̀, tó jẹ́ pé èèyàn ti ronú pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti lóye, ṣùgbọ́n wà nínú ìdè pé kí ọkùnrin ọmọ bá ọkùnrin ṣe. Lákòókò tí mo wí, arákùnrin ló jẹ́ bí ọ̀gá akọrin. Àwọn adékárákùnrin kan lọ gbé ọ̀dọ̀ ẹ̀ la tó mọ̀ pé ó nírú ìṣòro bẹ́ẹ̀. Nígbà tí ẹni tá a ní kó lọ gbọ́dọ̀ ẹ̀ tó wá bá mi tó ní nǹkan báyìí báyìí ló ṣàbójú, rárá o, ìyẹn ò lè ṣẹlẹ̀ lóòótọ́ ni. Ìgbà tí mo wá pè tá a fẹ́ gbàdúrà fún, ó ní ẹ̀gbọ́n nǹkan tó kú ní bí ọ̀sẹ̀ 2, bí oṣù 2 nígbà yẹn, ìṣòro yẹn ló pa á. Ó tá a pè ní ìlànà ibi nìyẹn. Ó mọ̀ pé kò dára ṣùgbọ́n kò lè jára ẹ̀ gbà. Ìlànà ibi lè jẹ́ ègún tàbí gbólóhùn ibi tí ìdílé gbè sínú ayé ènìyàn, tí àwọn alágbára ìdílé wọ́n bomi rin lójoojúmọ́. Ìlànà ibi lè jẹ́ ìdè tàbí ìsìnrú àjogúnbá.
Nígbà míì wọ́n máa ń fara pamọ́. Àǹtí mi ní kété tó jáde iléèwé tán tó ń wá ọkọ, ọkùnrin tán wá gan tó márùn-ún. Ibi tó kọjú àdúrà sí ni wípé lóòótọ́ la gbọ́ pé ó ṣẹlẹ̀ àwọn àǹtí àǹtí tó ti lọ, ó pẹ́ kó tó lọ́kọ, ṣùgbọ́n wọ kíákíá ló lọ́kọ. Ó ṣeé ṣe kí Sàtánì òfin yẹn tàn yàn jẹ, kéèyàn ó ronú pé kò sí ìlànà yẹn nínú ayé o. Nínú àwọn ìrírí tí mo ti rí fún ní kánsẹ́lì, mo ti rí pé Sàtánì àsì tó gba ọ̀nà míì yọ, á yí ojú ẹ̀ kúrò ní ó ti tètè lọ́kọ, ara ti tù ú, wàá dúró síbi ọmọ, ìgbà míì wàá dúró síbi ọkọ. Ìlànà ibi, ibikíbi tó wù kó wà láàárọ̀ yìí, Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé èrò rere ni Ọlọ́run ní fún wa, èrò rere, èrò àlàáfíà láti fún wa ní ọjọ́ ọ̀la tó dára. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àjàgà ìdílé máa ń ṣe ìdènà àti àtakò fún ìgbé ayé tó dára. Ìlànà ibi ni àwọn agbára tó máa ń béèrè fún ẹ̀san àti ìdájọ́ bàbá lórí ọmọ. Ẹ̀ṣẹ̀ tí bàbá dá, ẹ̀ṣẹ̀ tí ìyá dá, wọ́n á dúró de ọmọ láti gbẹ̀san lára ẹ̀. Nítorí pé ìyá yẹn ti ṣẹ̀ tàbí bàbá yẹn ti ṣẹ̀, ẹnìkan sì gbọ́dọ̀ jìyà ẹ̀. Ìlànà ibi ní ẹ̀rọ apọ́nilójú, ẹ̀rọ tí máa ń mú àyànmọ́ ènìyàn tutù tí ọ̀tá gbè sínú ayé gbogbo ọmọ tó jáde nínú ìdílé yẹn. Ẹ máa lọ, ṣùgbọ́n wọ́n ti fọwọ́ ra, wọ́n ti gbé nǹkan sí wọn lára. Ẹ̀rọ yẹn jẹ́ bí ẹ̀rọ alátagbà tí ó máa jẹ́ròyìn padà sínú ìdílé ìṣiṣẹ́ tí wọ́n fẹ́ gbé, ibi tí wọ́n ń lọ, ohun tí wọ́n fẹ́ dà, ohun tó ń pinnu fọ́mọ wọn. Wọ́n ti gbé sínú ayé wọn. Kì í ṣe tó ṣe é fojú rí, ṣùgbọ́n ìpinnu wọn ni pé kó fi lè mọ mọ́nítọ̀ ayé wọn, kó sì lè mọ bí wọ́n ṣe máa gé wọn kúrú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbé ìgbé ayé òṣì lónìí, ìgbé ayé ìjákulẹ̀, ìgbé ayé orí burúkú. Òní Sàtánì fi dá wọn lọ́lá. Ìlànà ibi ní ìpàsípààrọ̀ ògo àmúwáyé ènìyàn. Ọ̀tọ̀ ní ògo tí Ọlọ́run fún Ọlọ́run pé kó wá lò. Ṣùgbọ́n ní kété tó bọ́ sínú ìdílé yẹn, látìgbà tí wọ́n ti lóyún ẹ̀ ní ìlànà yẹn ti wọnú ẹ̀jẹ̀ rẹ̀, nítorí wípé ìdílé yẹn ló gbà wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lónìí nínú ayé àwọn ọmọ Ọlọ́run tí èèyàn ó máa béèrè pé èèyàn ò mọ ìdí tó fi ń ṣẹlẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ kì í ṣàfọwọ́fà ẹni yẹn gangan, ṣùgbọ́n àjàgà ìdílé àti ẹrù wíwo ìdílé tí ọ̀pọ̀lọpọ̀ ti jogún ní ìbẹ̀rẹ̀ ayé wọn kò jẹ́ kí ìrìn àjò wọn kó yá bó ṣe yẹ kó yá. Ìlànà ibi yìí ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àìsàn àìgbóògùn. Ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí wọ́n ń sọ pé kò gbóògùn. Bó bá dọ́dọ̀ àwọn oníṣẹ́ ìṣògùn, bó bá ṣe ń sọ bó ṣe ń sọ wà ní sọ̀rọ̀ àìsàn tí ń bẹ nínú ìdílé yín, níta pè ní ìlànà ibi nìyẹn. Ṣé bàbá rẹ ní hypertension? Ṣé ìyá rẹ ní ẹ̀jẹ̀ ríru? Ṣé báyìí báyìí báyìí? Níta pè ní ìlànà ibi nìyẹn. Ṣùgbọ́n àwọn ìlànà ibi yìí kì í sàtọ̀run wá. Ọlọ́run ò pinnu ẹ̀ fún wa, nítorí pé Bíbélì sọ pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Mo ka ìtàn arábìnrin kan, bóyá àwa náà ti ka ìtàn arábìnrin yẹn, mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ìyá rẹ̀, àìsàn jẹjẹrẹ ló pa. Ìyá ìyá rẹ̀, àìsàn jẹjẹrẹ ló pa. Olówó dẹ̀ ni. Ó wá fẹ́ gbọ́n ju àìsàn jẹjẹrẹ lọ. Ló bá lọ bá àwọn dókítà tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ wípé ohun tóun ó ṣe ni pé òun á gbọ́n ju àìsàn jẹjẹrẹ lọ.
Sàtánì pa àwọn ènìyàn lójú ẹni tí ó bá mọ̀nà àdúrà. Ó ní kí wọ́n gbé ọyàn méjèèjì nítorí pé àtìyá o, àtìyá àyá o, jẹjẹrẹ ọyàn ló pa àwọn méjèèjì. Àwọn dókítà sì ti sọ fóun pé kò sí bó ṣe lè yìnbọn, ló bá gbé pé tán kúkú ti gbé. Nígbà tí jẹjẹrẹ ọ̀bà rí ọyàn, kí ló fẹ́ ṣe? Àwọn dókítà yẹn dẹ̀ ṣiṣẹ́ tó dára, wọ́n rí ọyàn méjèèjì gbé, ó sì wà láàyè. Ṣùgbọ́n lẹ́yìn oṣù kẹta, nígbà tí jẹjẹrẹ wá ọyàn tí ó so mọ́ tí kò rí, ojú ara ló ti bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, ikú àìtọ́jọ́ ò ní pa ọ́. Wọ́n dù ú títí àfìgbà tó bá àìsàn yẹn lọ. Ohun tí mò ń sọ ní àárọ̀ yìí ni wípé ìpìlẹ̀ ènìyàn àti ibi tí èèyàn gbà wáyé, ó ní agbára láti dá àyànmọ́ ènìyàn dúró fún ọjọ́ pípẹ́. Ìpìlẹ̀ ènìyàn ní í ṣe pẹ̀lú bí ìrìn àjò èèyàn ó ṣe tọ́ láyé. Ìgbà míì wà tí ojú máa ń ti owó bí ogun ìpìlẹ̀ bá dìde. Ọlọ́run nìkan ló lè wo ọgbẹ́ ìpìlẹ̀ sàn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo akitiyan àwọn òyìnbó yẹn pàbó ló já sí. Arábìnrin yìí ó lọ sí ọ̀run àpàpàǹdodo. Àwọn ogun wo ni bàbá mi ò borí tó ń tẹ̀lé èmi ọmọ? Ó jẹ́ pàtàkì àdúrà tá a gbà láàárọ̀ yìí. Bàbá mi kan nínú Olúwa sọ ọ̀rọ̀ kan tí ń ràn mí lọ́wọ́ títí di ọjọ́ òní. Ó ní bí èèyàn bá jáde láti ilé olórogún, tí bàbá èèyàn bá jẹ́ akóbìnrin jọ, ó ní àfitẹ́ni yẹn bá lè gbàdúrà dáadáa ní òfin ní bọ́ sínú ìdè yẹn. Ó lóun tó ń sọ̀rọ̀ yìí, bàbá lẹni yẹn jẹ́ fún mi ní Olúwa. Ó lóun tó ń sọ̀rọ̀ yìí, ó lóun tì ń gbà títí lónìí. Ó ní àgbàkú ni. Ó nítorí pé ìlànà yẹn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Ó lè ní ẹyọ kan sílé o, ṣùgbọ́n mẹ́ta wà ń ta, nínú ẹ̀jẹ̀ ló wà. Ìlànà yẹn yóò sì máa mú ìṣòro wọnú ìdílé. Ojoojúmọ́ lẹ́ẹ̀mọ jà nítorí pé àwọn tá wà nídìí ìlànà yẹn, àwọn agbára ìdílé tá wà nídìí ìlànà yẹn, wọ́n máa dá wàhálà sílẹ̀ ní nítorí pé ohun tán fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé rẹ̀ ò tí ì ṣẹlẹ̀. Lóòótọ́ ló nífẹ̀ẹ́ sí láti ṣe, ṣùgbọ́n agbára kan wà tán tì ọ́ pọ̀npọ̀n. Bàbá rẹ̀ mẹ́ta lọ́fẹ́ nídìílé yín, àwọn obìnrin ìgbélé ọkọ gbogbo wọn náà máa padà sílé, ó yẹ kó o ti padà. Ìlànà nìyẹn, wọn ẹ̀ jẹ́ kí ìdílé ó dúró. A ti rí àwọn ọkùnrin tán jẹ́ olùṣọ́ àgùntàn tí ìlànà yẹn bá jà, tó jẹ́ wípé bàbá wọn, ìyá wọn, wọ́n ní ìṣòro yẹn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n sì ti wá, wọ́n sì ti ń gbàdúrà, wọ́n sì ti wà, ṣùgbọ́n wọn ò gba àwọn àdúrà tó yẹ kán gbà. Àfìgbà tí wọ́n sì ṣe tí wọ́n lọ́mọ síta. Ìgbà yẹn ní òrìṣà ìdílé nínú rẹ̀ ó tó dùn. Ọ̀pọ̀lọpọ̀ ní í ṣìṣe nínú ẹbí lónìí, nínú ìgbéyàwó lónìí, tí wọn ò mọ̀dí tí wọ́n fi ń ṣìṣe. Àwọn agbára burúkú yẹn ni àwọn agbára tí ní ṣìṣe. Wọ́n á ní àfìgbà àwọn ò ní jẹ́ kí ìdílé rẹ̀ ó tò, àwọn ò ní jẹ́ kó láyọ̀ àfìgbà tó bá tó padà sínú ìlànà tí bàbá rẹ̀ fi lẹ̀. Mo lọ gbàdúrà fún ìdílé kan, àkọ́bí àti ìtàn bí tẹ̀lé, odi ni wọ́n, afọ́jú sì ni wọ́n. No, odi àti kò lè sọ̀rọ̀, wọn ò sì gbọ́ràn, odi àti adití. Ìgbéyàwó táwọn wí yóò ti jọdún 5 lọ. Ìlànà nìyẹn. Oyún kẹta ni wọ́n ní ni wọ́n invite mi pé kí n wá. Mi ò ríru eléyìí, bó ló ṣe ṣẹlẹ̀? Ó ní ẹ̀gbọ́n òun bó ṣe ṣẹlẹ̀ sí nìyẹn. Àwọn sì gbàdúrà kó tó di páwọn màrí báwọn ṣe rí ni. Ìkẹta tó wà nínú oyún yìí, àwọn ò tí ì mọ táwọn ó ṣe lórí ẹ̀, níta pè ní lànà nìyẹn. Ní ìdílé mìíràn, àwọn àkọ́bí ọmọ ni wọ́n máa ń fi àrùn ọpọlọ dá lọ́lá. Ní ìdílé mìíràn, àti lọ́kọ Àti láya ni máa ń di wàhálà. Ní ìdílé mìíràn, ọmọ ni wọ́n fi máa ń pọ́n wọn lójú. Bọ́ ò bá gbàgbé, ní ìran Abrahamu, gbogbo àkọ́bí ni òlu àlùyọ. Ismaili, àkọ́bí Abrahamu, kò láṣeyọrí kankan. Ísọ̀, àkọ́bí Ísáàkì, gbogbo rere sí. Ègún gbígbóná ni Jákọ́bù fi sórí àkọ́bí rẹ̀ Rúbẹ́nì, kò jẹ́ èèyàn tó jáde láyé. Mánásè, àkọ́bí Jósẹ́fù, òun náà ò ṣe rere. Ìlànà ibi nìyẹn, orí àkọ́bí ni wọ́n fi lé lórí. Ìlànà ibi yìí tó tẹ̀síwájú títí tó fi dórí Eliabu, àkọ́bí Jésè, bàbá Dáfídì. Dáfídì kọ́ lóye káwọn kọ́ lóye ọjọba, ṣùgbọ́n nítorí pé ègún ti wà, ìlànà ti wà lórí gbogbo àkọ́bí, ní ó jẹ́ kí Júdà ò dórí ọba. Wo iye ọdún tí Dáfídì náà tó fi sá kiri nínú igbó lẹ́yìn tí wọ́n ti da òróró lé lórí. Ègún ìpìlẹ̀ kò bọ̀wọ̀ fún òróró. Ègún ìpìlẹ̀ kò mọ tí jẹ́ pé bóyá pé ẹnìkan jẹ́ bákan. Bí ìlànà ibi bá ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, bí kò bá tí ì jẹ jáde, ohun tọ́lọ́run ń ṣe ni pé ó ń fún ọ ní àǹfààní láti gbàdúrà kó o má bàa taari rẹ̀ sórí àwọn ọmọ. Lẹ́yìn ọjọ́ pípẹ́, ìdè yẹn já nínú ayé Dáfídì lẹ́yìn ìgbà tó ti sáré kiri sáré kiri. Ṣùgbọ́n tó tún jọni lójú ń bẹ̀ ni pé Ámónì, àkọ́bí Dáfídì, ó faragbá ìyà yẹn. Ohun tí ń ṣẹlẹ̀ látòrí àkọ́bí Abraham, ó sì dórí Dáfídì. Kò ṣe rere kankan láyé nítorí pé májẹ̀mú ibi tó wà lórí gbogbo àkọ́bí ó ń ṣiṣẹ́ lórí ayé ẹ̀. Bó o bá gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kì í ṣe Dáfídì ló yẹ ọjọba, ṣùgbọ́n ìjìyà yẹn ni ó jẹ́ kí Júdà ò débẹ̀. Ìdí nìyẹn tí tó fi jẹ́ pé ìdè nínú ẹ̀jẹ̀, ìlànà ẹbí, ìlànà ìdílé, kì í ṣe téèyàn gbọ́dọ̀ bóyá ń gbọ̀ tó láìsàn kankan ronú pé táwọn òyìnbó ń sọ ń bí pé àìsàn yẹn heredity ni ó kó láì. Rárá o, rárá o, ìdè ní àfìgbà tó bá tó já. À ń lọ láti gbàdúrà láàárọ̀ yìí nítorí pé nígbà mìíràn àwọn ìlànà ibi yìí máa ń ṣiṣẹ́ pẹ̀lú ègún ìdílé. Wọ́n á sì sọ gbogbo ọmọ olóríire, wọ́n á sọ wọ́n di akúrẹ̀tẹ̀. Wọ́n á fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn dè wọ́n lọ́wọ́, wọ́n á fi dè wọ́n lẹ́sẹ̀ láti sọ àti gòkè wọn, láti sọ di ogun. Èyí tó bá fẹ́ rápálá gòkè nínú àwọn ọmọ, wọ́n á fi ìbọn ayé, wọ́n á fi jábọ́. Ìwé Gàlátíà orí 6 láti ẹsẹ̀ 7, lọ pẹ̀lú mi sí Gàlátíà orí 6, n ó kà láti ẹsẹ̀ 7. Ó ní kí a má ṣe tàn yín jẹ. A kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn ni yóò sì ká. Nítorí ẹni tí ó bá fúrúgbìn sípa ti ara, nípa ti ara ni ó ká ìbànú ìdíbàjẹ́. Ṣùgbọ́n ẹni tí ó bá fúrúgbìn sípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun. Ìgbékalẹ̀ òfin Ọlọ́run ni wípé ohunkóhun tí ènìyàn bá gbìn, òun ni yóò ká. Iṣẹ́ ibi, iṣẹ́ ìkà, iṣẹ́ ìdánilóró, iṣẹ́ ìpànìyàn, iṣẹ́ ìkóbìnrin jọ, iṣẹ́ aṣẹ́wó, àfigunjalè, àgbèrè, panṣágà, ìbọ̀rìṣà, ẹgbẹ́ òkùnkùn, ohunkóhun tí ènìyàn bá gbìn, òun ni yóò sì ká. Bí èèyàn bá ṣọ́ra, ohun tí èèyàn ń ṣe lónìí, ju ẹ lọ́sìn ló tiẹ̀ sọ. Ó ní nígbà míì ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe ìlànà ibi ní bá ayé ẹ̀ jagun tàbí ní bá ayé àwọn ọmọ ẹ̀ jagun. Ó ní ṣùgbọ́n ìwà tiẹ̀ gan-an ló dá wàhálà sílẹ̀ sínú ìdílé àti sórí àwọn ọmọ. Bákan náà ni irúgbìn wà fún iṣẹ́ rere tí àwọn ọmọ ó jèrè, tí àwọn ọmọ ọmọ ó jèrè.
Béèyàn bá jẹ́ òbí tó ń ṣàánú, ẹni tó ń gbé ìgbé ayé mímọ́, ẹni tó ń gbé ìgbé ayé àdúrà, ẹ lọ wo gbogbo àwọn obìnrin tí wọ́n máa àdúrà gbà. Ẹ má tí ì wọnú Bíbélì, ẹ lọ wo àkókò tá a wà yìí gan. Ẹ máa wo bí ìran wọn ṣe máa ń rí, bí ọmọ wọn ṣe máa ń dà lọ́jọ́ iwájú. Àwọn tán bá sì ṣèkà náà, ọmọ babaláwo tí ń yọ̀ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ lónìí, ọmọ aṣẹ́wó tí ń fò sókè lónìí, kọ́mọ tí ì fò sókè, ẹ̀san ké. Ọlọ́run a máa dáríjì, ṣùgbọ́n gbogbo ìgbà kọ́ ni ìdáríjì máa ń pa àtúbọ̀tán ẹ̀ṣẹ̀ rẹ́. Ohunkóhun tí ènìyàn bá gbìn ni yóò sì ká. Bíbélì wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo ṣe? Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, olódodo jìyà àfi tó bá lè gbàdúrà. Nínú ìwé Sáàmù orí 27, 37, láti ẹsẹ̀ 26, 26, ó ní aláàánú ni Olúwa nígbà gbogbo, a máa fúnni, bẹ́ẹ̀ ni ó sì máa ń bù ú sí fún àwọn ọmọ ènìyàn pípé. Ìyẹn ni pé àwọn ọmọ tí òbí wọn rìn ní pípé, wọ́n máa ń jèrè iṣẹ́ ìyá wọn, bí ìyá wọn ò bá tiẹ̀ dúró jèrè rẹ̀. Ìwé Òwe orí 20 ẹsẹ̀ 7, ó ní olóòótọ́ ènìyàn rìn nínú ìwà títọ́ rẹ̀, ìbùkún sì ni fún àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Ìbùkún ni fún àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Bí ìbànújẹ́ yóò ṣe wà fún àwọn ènìyàn ìkà lẹ́yìn tí ìyá wọn tàbí bàbá wọn ò bá sí mọ́. Ìwé Orin Dáfídì 112, ó ní ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Irú ọmọ rẹ̀ yóò lágbára lé ayé, ìran ẹni dúdúró ṣinṣin lè a ó sì fi ìbùkún fún. Ọlá àti ọrọ̀ yóò sì wà ní ilé rẹ̀. O ní àǹfààní láàárọ̀ yìí láti bá Ọlọ́run làjà. Ibi tí mò ń lọ nìyẹn ká tó wọnú àdúrà. Ọ̀pọ̀ ló wà lábẹ́ ìjìyà irúgbìn tí àwọn ìdílé tí wọ́n fi sọ sínú ìgbèkùn. Ọ̀pọ̀ ló ti gbàdúrà gbàdúrà, ṣùgbọ́n tí kò sí ọ̀nà àbáyọ. Ìdí ni wípé dípò kó gba àgbáyọrí àdúrà, dípò kó rí ara rẹ̀ nínú ìpìlẹ̀ tó ti jáde kó lè gba àgbáyọrí àdúrà, Sàtáànì ń tì í sínú ẹ̀ṣẹ̀ tí tún mú Ọlọ́run bínú sí i. Èèyàn ò lè wà nínú ẹ̀ṣẹ̀ kógo tá à ń sọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ ìkọ́ṣẹ́ láíláí, nítorí pé Sàtáànì ló mọ̀ọ́mọ̀ fi ẹ̀ṣẹ̀ yẹn dá lọ́lá kí wọ́n ó lè ní àǹfààní gààrà kí wọ́n ó lè máa wọnú ayé rẹ̀ lákòókò tí wọ́n bá fẹ́. Lóòótọ́ kò fẹ́yàwó kejì, lóòótọ́ ó dúró sílé ọkọ, ṣùgbọ́n irọ́ ni o, inú ẹ̀ṣẹ̀ ló wà. Bó ṣe wà nílé ọkọ ló tún dán gbòòrò wò. Olùṣọ́ àgùntàn tó tún wà nínú ẹgbẹ́ òkùnkùn, ìyàwó pásítọ̀ tó ń yọ iṣẹ́ àjẹ́ ṣe, iṣẹ́ àṣewọ́, ẹ̀san òkè. Bí Ọlọ́run ṣe fẹ́ràn Dáfídì tó, ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọmọ mẹ́rin ló gbèsè lọ́jọ́ ayé rẹ̀. Jákọ́bù jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ panṣágà rẹ̀. Lóòótọ́ nígbà tí ń ṣe panṣágà, àwọn ọmọ rẹ̀ kéré. Irú Rúbẹ́nì tó bá yàwó ẹ̀sùn ó kéré, wọn ò mọ tí bàbá wọn ń ṣe. Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe lónìí nìyẹn. Mo clever, ìyàwó ò lè mọ̀. Mo clever, àwọn ọmọ ò tí ì dàgbà. Ṣùgbọ́n ẹ̀rọ kan wà wọ́n ń pè ní igi ìdílé. Ojoojúmọ́ ni ìgbé ayé rẹ bó ṣe ń gbé ní rẹ́kọ̀dù ń lọ ọbẹ̀. Ọlọ́run lọ́mọ bó ṣe ṣe. Ọmọ tó rò pé ọmọ yẹn, gbogbo ilé ayé rẹ pátá ni ló ti wọnú ayé wọn, àfi tó o bá gba àgbáyọrí àdúrà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọmọ Jákọ́bù, inú ìlara, inú ìpọ́njú, inú ìwà kóbìnrin jọ ni wọ́n dàgbà sí. Lóòótọ́ ni Ọlọ́run dáríjì Jákọ́bù, má gbàgbé, ṣùgbọ́n ẹ̀san ké lórí àwọn ọmọ rẹ̀. Rúbẹ́nì àkọ́bí rẹ̀ kò jẹ́ èèyàn tó fi jáde láyé. Dínà, ọmọbìnrin kan ṣoṣo tó bí, ó di alárèkiri.
Olúwa dáríjì Áhábù, mọ́ gbàgbé, ṣùgbọ́n 70 àwọn ọmọ rẹ̀ ló kú níjọ́ kan náà. Ọlọ́run dáríjì Sọ́ọ̀lù, mọ́ gbàgbé, ṣùgbọ́n ọmọ méje, ọkùnrin méje ni wọ́n kó kọ́gi lọ́jọ́ kan náà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdáríjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run kò mú ẹ̀san iṣẹ́ ibi kúrò. Ọlọ́run ṣetán láti wo ìpìlẹ̀ rẹ sàn, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó o bá sì ń gbé nínú ẹ̀ṣẹ̀, á ṣòro láti dáríjì ọ́. Gèhásì ó jogún ẹ̀tẹ̀ Námánì nítorí ojú kòkòrò, ó sì tún ta ẹ̀tẹ̀ yẹn fáwọn ọmọ rẹ̀. Ó ní kí ẹ̀tẹ̀ Námánì kó tẹ̀lé ọ àtiwọ́ àtàwọn ọmọ rẹ̀. Ọmọ ọmọ pọ̀ dẹ́ṣẹ̀. A ní àdúrà láti gbà mí láàárọ̀ yìí. Ǹjẹ́ ègún kan wà tó ń ja gbogbo àwọn ọmọbìnrin nínú ilé yín bí? Ó sì ń farahàn nínú ayé rẹ pẹ̀lú. Pásúrì nínú ìwé wòlíì Jeremáyà orí 20, kì í ṣe ìlànà ibi lọ́jà lógun. Orúkọ rẹ̀ tí a ń pè ní Pásúrì yẹn, ó jẹ́ Ọlọ́run wà pẹ̀lú mi, Ọlọ́run yí mi, òrèrè yí mi ká. Ṣùgbọ́n nítorí pé ó bá ìránṣẹ́ Ọlọ́run jà, ó lu ìránṣẹ́ Ọlọ́run, ó sì tún tì mọ́lé. Ọ̀run wa sọ̀rọ̀ sí pé ire yí ọ ká tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orú ní ìtumọ̀ orúkọ rẹ, látòní lọ ìbànújẹ́ yí ọ ká. Látijọ́ náà ni àyànmọ́ rẹ̀ ti yí padà. Ìyẹn ìṣe àfọwọ́fà ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń fọwọ́ fa ibi sínú ayé òun tìkára rẹ̀ àti ayé àwọn ọmọ rẹ̀ lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun ó gbà á là. Ìdí tó fi wà níbí lónìí ni pé a fẹ́ dúró fún ìdílé wa, a fẹ́ dúró láti já ìdí yẹn, àti wípé bí àwọn ènìyàn mi, ntọ́rọ̀ Ọlọ́run sọ nìyẹn, tí à ń pe orúkọ mi mọ́, tán bá rí ara wọn sílẹ̀, tí wọ́n sì gbàdúrà, tí wọ́n bá sì wọ ojú èmi Ọlọ́run, tí wọ́n sì yí padà kúrò nínú gbogbo ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jìn, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Ọlọ́run yóò wo ilẹ̀ rẹ sàn láàárọ̀ tó o bá ṣe tán láti ṣàtúnṣe. Ẹ jẹ́ ká dìde dúró níbi tá a wà. A fẹ́ béèrè fún àánú Ọlọ́run láàárọ̀ yìí. 30 ìṣẹ́jú la ní láti gbàdúrà yìí. Mo fẹ́ kó o gbà pẹ̀lú ìkanra láàárọ̀ yìí. Mo fẹ́ kó o kígbe fún àánú ká tó wọnú àdúrà lọ. Gbógun tiẹ̀ bá ṣẹ́, kékeré ní tìpìlẹ̀. Bí wọ́n bá kúrò nínú ẹ̀ṣẹ̀, Sátánì ò ní ráàyè bomirin àwọn ìlànà yẹn. Ìlànà yẹn ó ṣe handle. Ṣùgbọ́n tí ń ṣẹlẹ̀ tí fi ń lágbára lórí ayé rẹ àti lórí àwọn ọmọ rẹ, ó ní pé ìwọ gan ó wà nínú ìgbèkùn, ó sì tún ń bomi rin. Ohun tó burú jù ní pé kéèyàn ò ti ṣe ọ̀nà, ẹni tó ṣe ọ̀nà tí wọ́n ń sáré, ó ti míìsì ọ̀nà o, ṣùgbọ́n tó ń sáré. Mo fẹ́ kó gbàdúrà láàárọ̀ yìí pé kí Ọlọ́run kó ṣàánú, wípé gbogbo àṣìṣe tí mo ti ṣe tó kún ìjìyà tí mò ń là kọjá, àwọn ẹ̀ṣẹ̀ bàbá mi, àwọn ẹ̀ṣẹ̀ ìyá mi, àwọn ẹ̀ṣẹ̀ ìran mi tó mú ayé mi wọnú ogun, Ọlọ́run ẹ dáríjì mi láàárọ̀ yìí. Ẹ mú mi padà lọ sí Calvary láti wẹ̀ mí. Ojú ọmọ tó ṣẹlẹ̀, ikú tó pa Dáfídì ló pa Sólómọ́nì, ikú obìnrin. Bí Sólómọ́nì ṣe rí àǹfààní tó, kò yẹ kó kúkú obìnrin, nítorí pé ọmọ ibi tó ń ti wá, ọmọ pé àánú Ọlọ́run ló gbé òun dé orí oyè. Ó mọ̀ pé kò tọ́ sí i, kò yẹ kó bọ́ sínú ìdààmú yẹn, ṣùgbọ́n inú ẹ̀jẹ̀ ló wà, inú ẹ̀jẹ̀. Ó gbàdúrà níbẹ̀rẹ̀ pé kọ́lọ́run fún lọ́gbọ́n, Ọlọ́run fún lọ́gbọ́n, Ọlọ́run bá da májẹ̀mú, ṣùgbọ́n kò díìl pẹ̀lú tó wà ní ẹ̀jẹ̀. Ibẹ̀ yẹn là ń lọ láàárọ̀ yìí. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run dáríjì mi. Gbogbo ibi tí mo tún ti ń ran ègún yìí lọ́wọ́, tí mo ran ìlànà yìí lọ́wọ́ tí ọ̀jẹ̀ kọ́ náà là, Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Ẹ jẹ́ ká gbóhùn sókè níbi tá a wà, kí ẹ jẹ́ ká gbàdúrà. Àánú ni mo béèrè là, àánú ni ẹlẹ́ṣẹ̀ nílò. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí.
Jábẹ́sì ráàánú gbà o, ìwọ náà lè ráàánú gbà tó bá jẹ́ wípé ọkàn rẹ ò lòdì sí ìwàásù yìí, tó o gba àdúrà yìí tọkàntọkàn. Aláàánú ni Ọlọ́run, yóò sì la ọ̀nà. Olúwa ṣàánú fún mi, ẹ̀mọ́ ṣàánú fún mi. Olúwa ṣàánú gbogbo àwọn àṣìṣe mi, gbogbo ibi kíbi tó jẹ́ pé èmi gangan ni mo tún dáná fún ègún yìí láti ràn sí, láti jò sí. Àwọn ìwà ibi tó lè mú ìjìyà dé bá orí àwọn ọmọ mi lọ́jọ́ iwájú, àwọn ìwà ẹ̀ṣẹ̀ tí mò ń tọwọ́ bọ̀ tó tún lè kó ìyà jẹ àwọn ọmọ mi lọ́jọ́ iwájú, Ọlọ́run dáríjì mi láàárọ̀ yìí. Gbogbo àìṣedéédéé mi, Ọlọ́run fàánú gbà mí. Ọlọ́run dáríjì mi láàárọ̀ yìí. Àánú tó o ṣèlérí fún àwọn tó bá ronú pìwàdà, fún àwọn tó bá padà wá sọ́dọ̀ rẹ, fún àwọn tí ó bá rẹ ara wọn sílẹ̀ tó sì wá ojú ìwọ Ọlọ́run, Olúwa jẹ́ kí n rí àánú yẹn gbà láàárọ̀ yìí. Ògo ni fún orúkọ Olúwa o. Jésù Olúwa wa, àmín. Ìkóríta tó lágbára la dé báyìí. Mo sọ fún ọ pé àdúrà yìí, àdúrà ìtúsílẹ̀ ni. Ohun tí mò ń bẹ̀bẹ̀, tí mo sì ń bẹ Ọlọ́run fún ọ fún, òun ni pé kó o fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Ibi tí a dé yìí, a fẹ́ bá Ọlọ́run làjà, a fẹ́ já ìdè yẹn, Ọlọ́run yóò sì bá wa já. Ó wà níwájú Ọlọ́run láàárọ̀ yìí láti bá Sátánì ro àròjàre. Tó o bá wo ìwé Sakaraya orí 3, ó rí i pé Joshua olórí àlùfáà ó wà nírú ipò tá a wà láàárọ̀ yìí nígbà tí Sátánì fà lọ síwájú Ọlọ́run láti lọ ro àròjàre wípé ẹ̀ṣẹ̀ báyìí ló dá, ó yẹ fún jìyà. Ìkóríta tá a wà láàárọ̀ yìí nìyẹn. Ó wà lórí pẹpẹ pẹ̀lú Sátánì láti kéde ìdí tó fi nílò ìtúsílẹ̀, ìdí tó fi yẹ fún ìtúsílẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa tó ń jìyà, a ò mọ̀dí tá a fi ń jìyà yẹn. Ìṣòro táwọn ẹnìkan ti kọwọ́ bọ̀ làwọn ń jẹ. Ọwọ́ afẹ́ sọ̀rọ̀ jáde láàárọ̀ yìí, ọ̀rọ̀ agbára láti sọ ìdí tó fi yẹ fún ìtúsílẹ̀. Kí ni àwọn ẹ̀sùn tí Sátánì fi ń kàn ọ́? Àwọn aláṣẹ òkùnkùn sọ wípé o ti da májẹ̀mú, wípé májẹ̀mú tí bàbá rẹ dá. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tí wọ́n ń wá ọmọ, òbí dá májẹ̀mú. Ọmọ yìí ìwọ náà, ọmọ rẹ náà ni ìwọ ní ọmọ sìn. Wọ́n ti stamp ẹ̀. O ti wá délùú Èkó, o ti wá délùú òyìnbó, o ò sí eégún mọ́, o ò sí òrìṣà mọ́. Àwọn eégún wa ń bínú. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń sọ lónìí wípé òkú ń bínú nítorí pé àwọn òyí ẹ̀yẹ ẹ̀ padà. Àwọn aláṣẹ òkùnkùn sọ wípé májẹ̀mú tí àwọn òbí rẹ bá wọn dá, tí wọ́n dá nídìí òrìṣà nígbà tí wọ́n ní kó jẹ obì, nígbà tí wọ́n ní kó jẹ nǹkan kan, bóyá nígbà tó ń wáṣẹ́, bóyá nígbà tí o ní ìṣòro kan tó ń kọ́ṣẹ́ tí nǹkan ò lọ déédéé, tí wọ́n sì gba nǹkan kankan fún ọ tó jẹ, májẹ̀mú ni bó ti wulẹ̀ òkèrè tó, bóyá ó lọ sí gbẹ́rẹ́. Wọ́n wá sọ wípé o mú májẹ̀mú yẹn ṣẹ. Ẹ̀kú eégún tó wà ní yàrá, kò sẹ́ni tó lò mọ́, kò sẹ́ni tó gbé mọ́. Gbogbo bí bàbá rẹ ṣe mọ́ tó lé òrìṣà yẹn ṣe, ò ṣe nǹkan kan mọ́, wá ló di Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì bo? Àwọn òrìṣà ń bínú. Ìwé májẹ̀mú tí wọ́n tọwọ́ bọ̀ nídìí òrìṣà nígbà tí wọ́n ń wá ọ, nígbà tí wọ́n ń wáṣẹ́ fún ọ, kò sẹ́ni kankan tí ń bomi rin mọ́. Àwọn òrìṣà ń bínú wípé nígbà tí àwọn àgbààgbà ìdílé ti kú tán, kò sí ẹni tí ń tọ́jú àwọn mọ́, kò sẹ́ni tí ń gbépo wá, kò sẹ́ni tí ń gbé kuru wá. Ìdí nìyẹn tí wọ́n fi ń bínú sí ọ, tí gbogbo ọ̀nà fi dí. Sàtánì wípé ìdí nìyẹn tí ọ̀nà rẹ kò fi là, ìdí nìyẹn tó fi rí ìwòsàn. Kí ni àròjàre wa láàárọ̀ yìí? Kí ni ìdí tí a fi gbọ́dọ̀ ní ìtúsílẹ̀? Ọ̀rọ̀ rẹ ni pé mo jàre pẹ̀lú àlàyé. Ìyẹn wà nínú ìwé Àìsáyà orí 41, 41, ẹsẹ̀ 21. Ó ní ẹ mú ẹjọ́ yín wá síwájú Olúwa, ẹ mú àlàyé yín tó dájú jáde wá, ní ọba Jákọ́bù wí. Kí ni àròjàre wa? Kí ni ìdí tí a fi yẹ fún ìtúsílẹ̀? Ẹ jẹ́ n sáré kà á kó tó di pé a bọ́ sínú àdúrà. Gàlátíà orí 3, ìdí àwọn ẹsẹ̀ yìí wúlò fún ọ láti tẹ̀síwájú nínú àdúrà yìí nígbà tẹ́ bá délé. Àkókò wa níbí lè má jẹ́ ká ráàyè gba àdúrà yẹn tó, ṣùgbọ́n tá a bá gbà, Ìpele tá a wà yìí, ìpele tó dáa láti já ìdè yẹn ni. Gálátíà orí 3 ẹsẹ̀ 13. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ògún òfin. Ìdí àròjàre wa nìyẹn o. Ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí tí a ti kọ́ pé fífi búlé olúkúlùkù ẹni tí a kọ́ sórí igi, kí ìbùkún Ábúráhámù kó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù. Kólósè orí 2, Kólósè orí 2 ẹsẹ̀ 14, Kólósè orí 2 ẹsẹ̀ 4. Ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, òun ni ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án mọ́ àgbélébù. Éfésù orí 2 ẹsẹ̀ 14. Éfésù, nítorí òun ni àlàáfíà wa, ẹni tí ó ti ṣe méjèèjì lé ọ̀kan, tí ó sì wó ògiri ìkélé tí ń bẹ láàrin rẹ̀, ó sì ti fi òpin sí ọ̀tá nì nínú ara rẹ̀, àní sí òfin àṣẹ wọn nì tí ń bẹ nínú ìlànà, kí ó lè fi àwọn méjèèjì dá ẹ̀dá tuntun kan nínú ara rẹ̀, kí ó sì ṣe ìlàjà. Àwọn ẹ̀rí wa, àwọn àròjàre wa nìyẹn pé ohun tá à ń béèrè láàárọ̀ yìí, iṣẹ́ àṣeparí tí Kristi ti ṣe ni. Àwọn ẹ̀ṣẹ̀ yìí kò ní í ṣiṣẹ́ fún wa níwọ̀n ìgbà tá a bá ṣì wà nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tá a bá ti kúrò nínú ẹ̀ṣẹ̀, tá a sì gba àwọn àdúrà rú àdúrà tá a fẹ́ gbà láàárọ̀ yìí, Sàtánì kò fẹ́ kọ́ ọ mọ àwọn àṣírí yìí, kò sì fẹ́ kọ́ ọ gba àdúrà yìí. Nítorí náà láàárọ̀ yìí, o ní àròjàre láti kúrò nínú ẹ̀sín, láti kúrò nínú ìjìyà, láti kúrò nínú ìdààmú, láti kúrò nínú ìrírí àwọn yòókù. Ó lè jẹ́gbọ́n, ó lè jábúrò, wọ́n lè mọ gbégbé ayé òṣì, wọ́n lè mọ bímọ, wọ́n lè mọ lọ́kọ, wọ́n lè mọ ṣe rere tí wọ́n nìyẹn. Ìwọ lè ro àròjàre kó o sì kúrò nínú ìdààmú yẹn láàárọ̀ yìí. Mo dúró lónìí, àwọn tó máa sọ tẹ̀lé mi nìyẹn. Àwọn ọ̀rọ̀ mẹ́ta ló sọ tẹ̀lé mi, ipa mẹ́ta ni mo pín sí tí a ó fi bọ́ pátápátá kúrò nínú ìdè yẹn. Mo fẹ́ kó o sọ tẹ̀lé mi níbikíbi tó o bá wà, kó o sì sọ pẹ̀lú ìdánilójú. Olúwa, mo wá sí ìtẹ́ àánú láàárọ̀ yìí nítorí ìgbé ayé mi àtẹ̀yìnwá. Mo dúró lónìí bíi pẹpẹ fún ìdílé mi. Mo dúró lónìí gẹ́gẹ́ bíi pẹpẹ fún àwọn ọmọ mi láti tọrọ ìdáríjì fún àṣìṣe ti ìdílé mi nítorí ẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀ tí a ta sílẹ̀. Mo wá nítorí ìgbéyàwó òdì. Mo wá nítorí ìbálòpọ̀ òdì. Mo wá nítorí májẹ̀mú tó lòdì. Mo wí ní orúkọ Jésù pé láti òní lọ, ẹ̀jẹ̀ Jésù kó bá wa pa àṣìṣe wa rẹ́. Gbogbo àdéhùn tó wà lórí mi, gbogbo àdéhùn tó wà lórí ọmọ mi, ẹ fi ẹ̀jẹ̀ yín parẹ́. Májẹ̀mú tí mo ti bá ikú àti isà òkú dá, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Gbogbo májẹ̀mú tí àwọn òbí mi ní pẹ̀lú òkùnkùn tó fa ègún wá sórí mi, tó fa ìlànà búburú wá sórí mi, tó fa ègún wá sórí àwọn ọmọ mi, tó fa ìlànà búburú wá sórí àwọn ọmọ mi, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ láàárọ̀ yìí. Gbogbo àdéhùn tí àwọn ìdílé ní pẹ̀lú òkùnkùn, mo fi ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí lórúkọ Jésù Kristi. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ni yóò ó bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ipa kejì rèé nínú ìkéde tó kàn yìí. Bó bá ṣe é ṣe, dárúkọ àwọn ọmọ rẹ. Mo fẹ́ kó o sọ tẹ̀lé mi. Mo dúró lónìí bíi pẹpẹ fún ìdílé mi, mo sì kéde ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn Mo kéde ìtúsílẹ̀ fún àwọn ọmọ mi ọkùnrin. Mo kéde ìtúsílẹ̀ fún àwọn ọmọ mi obìnrin. Mo kéde ìtúsílẹ̀ kúrò nínú ìsàsí àti èdì. Mo kéde ìtúsílẹ̀ kúrò nínú ìsomọ́lẹ̀ ìdílé. Ẹ̀yin ọmọ mi, mo kéde ìbújáde fún yín. Mo kéde oríire. Mo kéde àṣeyọrí. Mo kéde ìtúsílẹ̀ láti òní lọ. Ire kó máa tọ̀ yín wá dípò ìbànújẹ́ tí Sàtáánì gbè. Mo kéde pé láti ìlà oòrùn àti ire yìí tó wà ní ìwọ̀ oòrùn àti ire yìí tó wà ní àríwá àti ire yìí tó wà ní gúúsù kó wá yín rí. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo lọ sí ipa kẹta. Ẹ kíní ilé dàbí ipá ń ṣeré, ṣùgbọ́n Sàtáánì mọ̀ implication tá à ń ṣe. Sàtáánì mọ̀ pé à ń já àjàbọ́ lọ́wọ́ ẹ̀, kò sí tó lè ṣe sí, ṣùgbọ́n dàbí eré. Ṣùgbọ́n kí ọ̀sẹ̀ yìí ó tó parí, ó rí ipa àdúrà yìí. A lọ sí ipa kẹta. Ní orúkọ Jésù, mo dúró lónìí lórúkọ mi àti àwọn ẹbí mi. Mo sì kéde, mo sì pàṣẹ ìmúpadàbọ̀sípò ohun gbogbo tí agbára àti ìlànà ìdílé ti gbà lọ lọ́wọ́ wa, lọ́wọ́ ìdílé mi. A gbà padà lónìí lórúkọ Jésù. Mo kéde, ẹ̀yin pẹpẹ ìdènà, ẹ̀yin pẹpẹ àtakò, ẹ̀yin pẹpẹ ìdádúró sójú kan, ẹ̀yin pẹpẹ ìyàgàn ohun rere, ẹ̀yin ègún àti pẹpẹ ìjákulẹ̀, mo fi ẹ̀jẹ̀ Jésù já yín kúrò lára mi lónìí. Mo fi ẹ̀jẹ̀ Jésù já àwọn ọmọ mi kúrò. Láti òní lọ, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe rere. Àwọn ọmọ mi yóò ṣe rere. Ohun rere gbogbo tó yẹ kó ti ṣẹlẹ̀ nínú ayé mi, ohun rere gbogbo tó yẹ kó ti ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi, ṣùgbọ́n tí ègún àti májẹ̀mú ò jẹ́ kó ṣẹlẹ̀, mo fi ẹ̀jẹ̀ Jésù fà wọ́n padà sínú ayé wọn. Mo fi ẹ̀jẹ̀ Jésù fà wọ́n padà sínú ayé mi láti òní lọ. Ògo ni fún orúkọ Olúwa o. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtìkọ́ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ ké hallelujah o. Congratulations. O lè mọ̀mọ̀ túmọ̀ tí mò ń ṣe báyìí, ṣùgbọ́n wàá mọ̀. À ń lọ sínú àdúrà. Àdúrà bíi mẹ́ta la lè gbà kó tó di pa parí, ṣùgbọ́n mo fẹ́ kó gbà á pẹ̀lú àkókò tá a ní. Ẹ̀yin ogun tí bàbá mi jàjàjà tí ò borí, ẹ̀yin ogun tí ìyá mi jàjàjà tí ò borí, ẹ ò ní borí mi. Inú àìsàn yẹn ni bàbá yẹn kú sí, inú àìsàn yẹn ni ìyá yẹn kú sí, ikú àìtọ́jọ́ ni wọ́n fi dá bàbá mi lọ́lá. Ẹ̀yin ogun tí bàbá mi jàjàjà tí ò borí, ẹ̀yin ogun tí ìyá mi jàjàjà tí ò borí, ẹ̀ ní borí. Òun kéde ni o, òun kéde. Mo fẹ́ ibi ọba wà tó bá ráàyè láti rìn kiri, mo fẹ́ kó o rìn kó o gbàdúrà yẹn. Ẹ ò ní borí mi. Ẹ gbóhùn sókè kẹ́ gbàdúrà. Ogun tí bàbá mi jà tí ò borí, ogun tí ìyá mi jà tí ò borí, ẹ ní borí mi, ẹ ní borí àwọn ọmọ mi lórúkọ Jésù. Ẹ ní borí mi. Ogun tí bàbá mi jà tí ò borí, ogun tí ìyá mi jà tí ò borí, ẹ ò ní borí mi, ẹ ò ní borí ọmọ mi, ẹ ò ní borí mi lórúkọ Jésù. Ẹ̀yin ogun tí bàbá mi jàjàjà tí ò borí ẹ̀, ẹ̀yin ogun tí ìyá mi jàjàjà tí ò borí, ẹ ò ní borí mi, ẹ ò ní borí mi. Ẹ̀yin agbára tẹ́ ẹ dá bàbá mi dúró sójú kan, ẹ ò ní nípa lórí mi. Ẹ̀yin agbára tẹ́ ẹ jẹ́ káyé ìyá mi ó nítumọ̀, ẹ ò ní lágbára lórí ayé tèmi, ẹ ò ní lágbára lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀yin agbára tẹ́ ẹ jẹ́ kí bàbá mi kó rí ògo ẹ̀ lò, ẹ̀yin agbára tẹ́ ẹ jẹ́ kí ìyá mi ó rí ògo ẹ̀ lò tó fi kọjá lọ, Lónìí yìí, Ọlọ́run bà agbára yìí jẹ́ lórí mi. Ẹ̀yin agbára tẹ́ ẹ gbẹrù ògo kalẹ̀ lórí ìyá mi, lẹ́mà kóríà kàṣẹ́ndẹ́lẹ́kẹ́tíà, ẹ̀yin agbára tẹ́ ẹ pa bàbá mi ní rèwerèwe, ẹ ò ní rí mi pa, ẹ ò ní rí mi pa, ẹ ò ní ràn ọmọ mi pa. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó o tún gbàdúrà, a ó tún àdúrà yẹn gbà. Mo ti sọ fún ọmọ ní ogun tó pa Dáfídì náà ló pa Solomoni. Kò borí ogun, Dáfídì ò borí ogun yẹn, Solomoni náà ò borí ẹ̀. Àkọ́bí Solomoni náà jẹ́yàn. Mo fẹ́ kó gbàdúrà, ẹ̀yin ogun tí bàbá mi ò borí, ẹ̀yin ogun tí ìyá mi ò borí, ẹ jálulẹ̀ kúrò nínú ayé mi, ẹ jábọ́ kúrò nínú ayé mi. Ẹ ò ní borí mi, ẹ ò ní borí aya mi, ẹ ò ní borí. Ẹ gbóhùn sókè kẹ́ gbàdúrà. Ẹ̀yin ogun tí bàbá mi ò borí, ẹ̀yin ogun tí ìyá mi ò borí, ẹ ò ní borí mi lórúkọ Jésù, ẹ ò ní borí mi. Ẹ jábọ́lẹ̀ lórúkọ Jésù, ẹ já kúrò nínú ayé mi lórúkọ Jésù Kristi, ẹ já kúrò nínú ayé mi lórúkọ Jésù Kristi, ẹ já kúrò ní. N ò ní fi kú jọ bàbá mi, n ò ní fi ikú jọ ìyá mi lórúkọ Jésù. N ò ní fi kú jọ wọn, n ò ní fi ìgbé ayé burúkú jọ wọn. Gbogbo ogun kógun tí Sàtáánì gbè sínú ayé wọn tó fẹ́ máa jẹyọ nínú ayé mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Jésù Olúwa wa. À ń lọ ní ìgbà à ń gbàdúrà. Ẹ̀yin òmìrán ìdílé tí ẹ dúró lọ́nà ìtẹ̀síwájú mi, ẹ̀yin òmìrán ìdílé tẹ́ ẹ dúró láti lòdì sí ìtẹ̀síwájú àwọn ọmọ mi, ẹ̀yin alágbára ìdílé tẹ́ ẹ dúró láti dènà ìṣerere mi, kí Olúwa kó fi iná àti àrá run yín lónìí. Ẹ já gbàdúrà. A gbọ́dọ̀ wáṣẹ́ fún wa báyìí nígbà tí ìdè ti já. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lójú ọ̀nà àwọn ọmọ mi, ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ ẹ jẹ́ káyé mi ó ṣe rere, Olúwa fi iná run wọ́n. Ìwọ májẹ̀mú ìyàgàn ohun rere, ẹ fọ́ dànù lórí mi, ẹ fọ́ dànù lórí ayé mi. Ẹ̀yin pẹpẹ òkùnkùn tẹ́ ń ṣe onígbọ̀wọ́ láti pọ́n mi lójú, tẹ́ ń ṣe onígbọ̀wọ́ láti pọ́n ọmọ mi lójú, ẹ run dànù. Ẹ̀yin pẹpẹ òkùnkùn tẹ́ ń ṣiṣẹ́ lòdì sí ìgbéga mi, ẹ̀yin pẹpẹ òkùnkùn tẹ́ ń ṣiṣẹ́ lòdì sí àṣeyọrí mi, iná Ọlọ́run kó run yín dànù, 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 iná Ọlọ́run kó run yín dànù. Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà. Ìrírí méjì kan ni mo rí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí tó sì yà mí lẹ́nu. Òwe Yorùbá kan tí wọ́n pa, ó jẹ́ kó yé mi dáadáa. Ẹnìkan a gbàdúrà fún, ohun tó kọ́kọ́ ṣe ni wípé níjọ́ tá a kọ́kọ́ lọ síbẹ̀, bóyá mo lè ráàyè sọ, níjọ́ tá a kọ́kọ́ lọ síbẹ̀, èmi evangelist àjọ lọ bẹ̀, bó ṣe rí àméjèèjì báyìí, lọ́ba nàka sí ẹni tó tẹ̀lé mi, ó ní wọ tó ní fọnú yìí, ìwọ náà fẹ́ wá gbàdúrà. Ṣùgbọ́n tó ṣe pàtàkì bẹ́ẹ̀ ni wípé nígbà tí ń sọ ẹ̀rí ẹ̀ sẹ́rìí ní kí n pè ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ṣe léṣe. Ó ní mo á bí léèrè pé ọmọ rẹ yìí ńkọ́, àkọ́bí ẹ̀ yìí? Ó ní yẹ ìsọmọ, ó ní ní ọjọ́ mọ̀wé. Ó ní bẹ́ẹ̀ ṣe rí yẹn sà, ó ní ọpọlọ ewúrẹ́ làwọn kó sí lórí. Ó ní ọ̀sọ̀pọlọ kankan lórí ẹ̀. Ó ní gbogbo ọpọlọ ẹ̀ làwọn ti kó, ó ní tewúrẹ́ ló wà lórí ẹ̀. Ìrírí mi àkọ́kọ́ tó já mi láyà ni. Tẹ̀ẹ̀kejì ni arábìnrin kan tó jẹ́ pé ó ní bàbá àwọn lọ́mọ ń já ìbálẹ̀ gbogbo àwọn ọmọbìnrin nílé àwọn. Ó ní bàbá lọ jábàálẹ̀ bí mo ṣe ń wò yìí. Ó ní májẹ̀mú táwọn sì jọ fọwọ́ sí gbogbo àwọn ti mọ̀ ni pé àwọn ò gbọ́dọ̀ bímọ ju mẹ́ta, pé táwọn báyìí try láti bí kẹrin, ibẹ̀ làwọn gbà kú. Kò tètè sọ fún mi o. Ohun tó kàn sọ fún mi ni pé pásítọ̀, òun lálàá pé ọmọ tó fẹ́ bí ibẹ̀ ló wọ́n gbà kú. Mo ní lórúkọ Jésù ò lè gbà. Má sọ̀rọ̀, má sọ tí ọ̀dà ìṣe náà jọ ìlú ti kú, lórúkọ Jésù ò ní kú. Kò sọ ìdí fún mi àfìgbà tádùá lé tán ló tó sọ fún mi pé májẹ̀mú wà ń bẹ̀, òun ti fẹ́ ló ń dá májẹ̀mú táwọn jọ sọ ni òun ò gbọ́dọ̀ bí kẹrin. Yes, ó bí o pẹ̀lú agbára Ọlọ́run, agbára mi kọ́, ó bí ọmọ yẹn, kò dẹ̀ kú.
Ṣùgbọ́n àṣírí tó tú tẹ̀lé tí ò sọ ni wípé àkọ́bí ẹ̀ tó wà ní yunifásitì, àìsàn mẹ́ta ni wọ́n dá lọ́dún wa. Ọmọ yẹn ò tí wọ 20 years, 20 years, ó ní hypertension, ó ní àìsàn mẹ́ta. Kí ni mo ní mo rí múlò ń bẹ̀? Ẹni tó bá tẹ aṣọ ẹ̀ mọ́lẹ̀ yóò fàtẹ́ni ẹlẹ́ni yá o. Sàtánì ọ̀bẹ nìkan kan ṣeré o. Gbogbo pẹpẹ òkùnkùn níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi, Ọlọ́run fi iná run wọ́n níbẹ̀. Gbogbo ibikíbi tá ń sakuléètì fọ́tò mi lọ, gbogbo ibikíbi tí wọ́n ń sakuléètì fọ́tò àwọn ọmọ mi lọ, àwọn tá ń torí mi sáré kiri, Olúwa fi iná run wọ́n. Iná àti àrá, bọ́ ọba lè rádùn àyẹ̀ gbà. Olúwa, iná àti àrá, Olúwa fi iná run wọ́n. Gbogbo ibikíbi tí wọ́n ń gbẹ́jọ́ mi lọ, àdéhùn ikú tí wọ́n ní lórí àwọn ọmọ mi pé ẹjẹ́ ọmọ lọ, ẹjẹ́ ọmọ rán ọmọ ẹ̀ yunifásitì, àmọ́ bí adúró sí dé. Gbogbo ẹnikẹ́ni tó ní àdéhùn ibi lórí àwọn ọmọ mi, gbogbo ẹnikẹ́ni tó ní àdéhùn ibi lórí àwọn ọkọ mi, lórúkọ Jésù, Olúwa fi iná run wọ́n. Àwọn alágbára nínú omi tí wọ́n ránṣẹ́ ìbànújẹ́ sínú ayé àwọn ọmọ mi, wọ́n ní ẹ̀mọ ẹ̀jẹ̀ ọmọ wọn ò lè márì, wọn ò lè níyàwó, wọn ò ní lọ́kọ, a ò ní jẹ́ ó ṣe rere, wọn ò ní rí nǹkan gidi ṣe. Ẹ̀ ń dámọ̀ràn ẹni tí ń pinnu ẹ̀, iná àti àrá, Olúwa fi gbogbo ìpéjọpọ̀ tí wọ́n ti ránṣẹ́ ogun sínú ayé mi, gbogbo ìpéjọpọ̀ tí wọ́n ti ránṣẹ́ ogun sínú ayé àwọn ọmọ mi, Olúwa fi iná àti àrá run wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ń retí àti jábọ̀ mi, gbogbo ẹnikẹ́ni tí ń retí ìgbà tí wọ́n wálẹ̀, lórúkọ Jésù fi iná run wọ́n. Jésù Olúwa wa. Tó o bá rádùá ìgbà ọ̀ ń bọ̀ àjẹ́rìí padà, èmi ni mo bọ́ ọ sọ lórúkọ Jésù. A tún lọ, ìwọ arúgbó ogun tí wọ́n fi ẹ̀jẹ̀ dè mọ́ mi lára, ogun yẹn ti ń ja ọ̀pọ̀lọpọ̀ látọdún kó tó bí ọ, làwọn èèyàn ti ń la ogun yẹn kọjá ní ìdílé yìí. Níta pé lárúgbó ogun nìyẹn. Ìwọ arúgbó ogun tí wọ́n fi ẹ̀jẹ̀ dè mọ́ mi lára, ìwọ arúgbó ogun tó wọnú ẹ̀jẹ̀ mi láti inú ìdílé ọ̀run, ẹ dìde láàárọ̀ yìí, ẹ wò mí sàn kúrò nínú ogun yìí. Bóyá ìsàn ní tiẹ̀, mo fẹ́ kó dìde gbàdúrà yẹn, ìsáàkó láti sùn rìn kiri bọ́ọ̀bù àti ẹ̀ lè dìde, jẹ́ kó gbé ọ dìde. Ìwọ arúgbó ogun tí wọ́n fi ẹ̀jẹ̀ so mọ́ mi lára, Olúwa wò mí sàn láàárọ̀ yìí, Olúwa tú mi sílẹ̀. Gbóhùn sókè ká gbàdúrà. Ìwọ arúgbó ogun tí wọ́n so mọ́ mi lára, tí wọ́n so sínú ẹ̀jẹ̀ mi, Olúwa tú mi sílẹ̀, Olúwa fàánú tú mi sílẹ̀. Ìwọ àìsàn ìdílé nínú ẹ̀jẹ̀ mi, ó yá fò jáde. Ìwọ ègún ìdílé nínú ẹ̀jẹ̀ mi, ó yá fò jáde. Ìwọ àjogúnbá èpè tí ń jà níran mi, ò lè ríṣẹ́ ṣe nínú ayé mi. Ìwọ àjogúnbá èpè, ìwọ àjogúnbá ìsàn tí ń jà nínú ìdílé mi, ò ní ríṣẹ́ ṣe lórí ayé mi, ò ní ríṣẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run yà wá sọ́tọ̀ láti òní lọ. Ẹ̀mí Ọlọ́run yà wá sọ́tọ̀ láti òní lọ. Jésù Olúwa wa. Ó dàbí pé àní ìṣẹ́jú mélòó díẹ̀ sí, a gbàdúrà. Agbára àjínde, mú mi wọnú oṣù kẹrin yìí lọ, kó o sì jẹ́ kí n lò nínú àlàáfíà. Agbára àjínde, ẹ bẹ̀ ayé mi wò fún ìfarahàn agbára yín. Ó tó gẹ́ káwọn èèyàn máa béèrè pọ̀ lọ́rùn mi dà, nítorí pé nǹkan ò lọ déédéé nínú oṣù kẹrin yìí. Olúwa má jẹ́ kọ́tà ó borí mi nínú oṣù kẹrin yìí. Olúwa má jẹ́ kọ́tà ó rí dí mi nínú oṣù kẹrin yìí. Olúwa má jẹ́ kọ́tà ó ṣe yẹ̀yẹ́ mi. Ẹ jẹ́ á gbóhùn sókè ká gbàdúrà. Agbára àjínde, bẹ̀ ayé mi wò. Agbára àjínde, ẹ bẹ̀ ayé mi wò nínú oṣù kẹrin yìí. Ẹ má jẹ́ kọ́tà ó borí mi. Ẹ má jẹ́ kọ́tà ó béèrè pé Ọlọ́run mi dá. Ọlọ́run ìyanu, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé mi nínú oṣù kẹrin yìí, nínú oṣù tó kù nínú ọdún yìí. Ọlọ́run má jẹ́ kí n já ìfẹ́ ọ̀tá, má jẹ́ kó wá sí ìmúṣẹ lórí ayé mi. Ní orúkọ Jésù ó ní a gbàdúrà. Bíbélì sọ pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, wọ́n sì gbin irúgbìn burúkú sínú ayé ẹ̀. A fẹ́ gbàdúrà. Ẹrù àwọn àjẹ́ tí wọ́n gbé sí mi lára. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi máa ń gbé ẹrù àjẹ́ sínú ayé ènìyàn. Nípa ìbálòpọ̀, nípa oúnjẹ ojú oorun, nípa pé wọ́n fún èèyàn lábẹ́rẹ́, nípa pé wọ́n fi nǹkan ra èèyàn lórí. Oríṣiríṣi ọ̀nà ni Sàtánì máa ń gbà láti wá gbé ẹ̀bùn ìkà sínú ayé ènìyàn. Àkókò rèé láti tì jáde.
Ó sọ fún Ọlọ́run, gbogbo ẹrù tí àwọn àjẹ́ gbé sí mi lára, gbogbo ẹrù tí àwọn ẹ̀mí omi tí wọ́n gbé sí mi lára, gbogbo oúnjẹ tí mo ti jẹ tó di cancer sí mi lára, tó di heart disease sí mi lára, gbogbo ìbálòpọ̀ lójú oorun tó result sí àìsàn kò gbóògùn, gbogbo ẹrù àwọn àjẹ́ lára mi, Olúwa gbé jáde. Ẹ jẹ́ gbóhùn sókè ká gbàdúrà. Gbogbo ẹrù tí wọ́n gbé sí mi lára tó dá àìsàn sí mi lára, gbogbo ẹrù, gbogbo oúnjẹ tí wọ́n fún mi jẹ tó dá àìsàn sí mi lára, Olúwa fi iná rẹ gbé jáde láàárọ̀ yìí. Olúwa fi iná gbé jáde láàárọ̀ yìí. Olúwa fi iná, Olúwa tú mi lẹ̀. Àánú rẹ ni kó fi tú mi sílẹ̀. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí í gbádùn rẹ ju ti tẹ́lẹ̀ lọ ní ìbẹ̀rẹ̀ oṣù. Òní ní ọjọ́ kìíní, ohun rere jẹ́ ó bẹ̀rẹ̀ nínú ayé mi, ìgbéga jẹ́ ó bẹ̀rẹ̀ nínú ayé mi, ìbújáde jẹ́ ó bẹ̀rẹ̀ nínú ayé mi. Jẹ́ kí èmi náà ò lẹ́rìí, jẹ́ kí aráyé ó bá mi yọ̀. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gba ilé ká máa lọ nínú ìwé Òwe orí 4 lọ pẹ̀lú mi. Tá a bá gba ilé ìtàn, ẹ jẹ́ ká máa lọ torí àkókò wa. Ìwé Òwe orí 4, ẹsẹ̀ 16. Wọ́n ní nítorí tí wọn kì í sùn bí kò ṣe pé wọ́n hùwà búburú, oorun a sì dá lójú wọn bí kò ṣe pé wọ́n bá mú ènìyàn ṣubú. Bàtà àwọn kan wà, nígbà tí wọ́n bá sùn, ìgbà yẹn ni wọ́n ń sáré kiri ká lè dá ọ̀nà èèyàn lù. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ yẹn wípé wọ́n kì í sùn àgbàtà bá bá téèyàn jẹ́. Nínú ìwé Sáàmù orí 41 ẹsẹ̀ 5, Sáàmù ìwé dá orí Dáfídì 41 ẹsẹ̀ 5, ó ní àwọn ọ̀tá mi ń sọ, wọ́n ń sọ ibi sí mi pé nígbà wo ni yóò kú tí orúkọ rẹ̀ kò ní í sí mọ́? Àwọn ọ̀tá mi ń sọ wípé nígbà wo ni yóò kú? Sàtánì ò ní èrò rere sí èèyàn. Mo fẹ́ kó gbàdúrà yìí. Àwọn àwo ló ń wá ìrànlọ́wọ́ lọ sínú òkùnkùn láti bà tèmi jẹ́? Àwọn àwo ló ń sáré kiri láti gbẹ̀mí mi? Àwọn àwo ló ń sáré kiri láti gbẹ̀mí àwọn ọmọ mi? Ọlọ́run fàánú tú mi sílẹ̀ lọ́wọ́ wọn láàárọ̀ yìí. Ọlọ́run fi àánú tú gbogbo ibikíbi tí wọ́n ń sáré kiri nítorí mi láti pa mí run, láti pa ayé mi run. Ọlọ́run tú mi lẹ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ láàárọ̀ yẹn. Já gbàdúrà. Gbogbo májẹ̀mú ikú òjijì lórí mi, gbogbo májẹ̀mú ikú òjijì lórí aya, lórí ọmọ, ètò ikú òjijì tí wọ́n ṣe fún mi nínú ọdún yìí, ètò ikú òjijì tí wọ́n ṣe fún ọmọ, fún aya, Olúwa túká. Ètò ikú àìtọ́jọ́. Bíbélì sọ pé èmi àtọmọ tọ́lọ́run fún mi, a wà fún ohun ayọ̀, ohun rere lọ́lọ́run pinnu fún wa, ọjọ́ rere lọ́lọ́run pinnu. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n ń ronú ikú àìtọ́jọ́, Ọlọ́run fi náà run wọ́n. Ètò ikú àìtọ́jọ́, Olúwa parẹ́ lórí mi. Ètò ikú àìtọ́jọ́ lórí ọmọ mi, Olúwa parẹ́. Ètò ikú àìtọ́jọ́ lórí aya, lórí ọkọ, Olúwa parẹ́. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́ kí n rí àánú gbà. Oṣù yìí jẹ́ kó jẹ́ oṣù ìbẹ̀rẹ̀ ohun rere nínú ayé mi, oṣù ìgbéga, oṣù àlùyọ, oṣù ìrànlọ́wọ́, oṣù àánú. Jẹ́ kí n rí àánú gbà. Gbogbo ilẹ̀kùn tó ti tì, Olúwa bá ń fa àánú ṣí. Ẹ jẹ́ kí n rá àánú gbà. Ògo ní forúkọ yìí o, Jésù Kristi Olúwa wa. Agbẹ́ngà láàárọ̀ yìí, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé àwọn ibi tẹ́ ń mú wa lọ, àwọn ibi tó lágbára ni. Àwọn àṣírí tẹ̀ ń tú fún wa, àwọn àṣírí tó lágbára ni. Ká lè lo ìgbé ayé wa nínú ayọ̀ àti ìdùnnú. Kí Sàtánì kó má bàa jẹ gàba lórí ayé wa nítorí àìmọ̀kan wa, nítorí òpè. Agbẹ́ngà nítorí ìtúsílẹ̀ àti ìdáǹdè tààrọ̀ yìí. Adúpẹ́ okùn ìbítẹ̀ ti já. Adúpẹ́ ìwòsàn nínú ẹ̀jẹ̀, nínú omi ara. Adúpẹ́ ìdáǹdè àti àánú tá a rí gbà. Adúpẹ́ pé ọjọ́ rere àti àánú ti bẹ̀rẹ̀ fún wa.
A dúpẹ́ pé ẹ ti yọ wá kúrò nínú ọ̀gbun àti pósí kan náà tó pa wá pọ̀ pẹ̀lú àwọn ìdílé. Ẹ ti yọ wá, ẹ ti yọ àwọn ọmọ wa, ẹ ti tú wa sílẹ̀. Ẹ̀jẹ̀ yìí tẹ́ ẹ ta sílẹ̀ lórí òkè Káfárì, èyí tẹ́ ẹ fi hàn wá lónìí tí Sàtáánì sì gbọ́ pé ohun tá a béèrè láàárọ̀ yìí, ohun tí Jésù Kristi ti parí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni. Àwa béèrè oore ọ̀fẹ́ tá a fi máa rìn nínú ìṣẹ́gun yìí títí láéláé, oore ọ̀fẹ́ tá a fi ní padà sínú ẹ̀ṣẹ̀ kí Sàtáánì ọmọ bá rí wa mú. A béèrè fún oore ọ̀fẹ́ náà pé kí oore ọ̀fẹ́ náà kó pọ̀ sínú ayé wa. Bí ẹ ṣe tú wa sílẹ̀ láàárọ̀ yìí, a ò tún ní bọ́ sínú ìdè mọ́. Bí ẹ ṣe tú wa sílẹ̀ láàárọ̀ yìí, a ò ní padà sínú ẹ̀ṣẹ̀. Bí ẹ ṣe tú wa sílẹ̀ láàárọ̀ yìí, tẹ́ ẹ sì sọ wá di ọmọ, tẹ́ ẹ fún wa ní ayé tuntun, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, àtọmọ wa ni o, àtọkọ ni o, àti ìyàwó ni o. À ń bẹ̀bẹ̀ pé ẹ ó ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé mímọ́ kí Sàtáánì ọmọ tó gba ọ̀nà kan láti mú wa wọnú ìdè. Olúwa, ṣe bẹ́ẹ̀ fún wa lórúkọ Jésù. Bá a ṣe lọ, ẹ máa bá wa lọ. Àánú yín kó bá wa gbé, oore ọ̀fẹ́ yín kó pọ̀ nínú ayé wa. Nígbà tá ó pàdé lóṣù tí ń bọ̀, kẹ́rì wa kó ti pọ̀, kí ayé kó rí ẹ̀rí wa, kó rí ògo rẹ nínú ayé wa. A ó sì máa yìn lógo. Ògo ní forúkọ yín o, Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé wá sínú ìpàdé yìí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe gbàdúrà yẹn lèmi náà gbà. Mo sì gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ẹ̀rí ni yóò tẹ̀lé lórúkọ Jésù. Ògo yín yóò farahàn. Ohun gbogbo tẹ́ ẹ ti pàdánù yóò padà wá. Ọ̀nà yóò là fáwọn ọmọ, ọ̀nà yóò là fẹ́yìn náà. A ó sì jọ yìn orúkọ Olúwa lógo. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Olúwa yóò ràn yín lọ́wọ́. Ó dàárọ̀.